Queen Naomi pẹ̀lú àwọn ọmọ kéékèèké tó kú nínú stampede nìbàdàn. Nínú fọ́nrán yìí, ẹ máa gbọ́ ohun tí arákùnrin sọ nípa pé kí ló dé tí wòlíì máa kọ síbẹ̀ tó ń fi kí rí tó.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹ lọ́wọ́, oore tó o máa ṣe tó wàá fi ìka àbámọ̀ bẹnu ò ní lè ṣe. Ẹ bá coordinate ẹ. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, prophet kan tí ẹ ń wò yìí sí àwọn èèyàn, àfi kẹ́ ẹ máa rí pé wọ́n gbé pósí wá, àfi kẹ́ ẹ máa rí ẹni tó máa rí ìjákulẹ̀, àfi ẹni tẹ́ ẹ máa rí ẹni tó máa lọ sẹ́wọ̀n láìpẹ́ lẹ́yìn máa rí all the time. I don't know the kind of sue yín ni, because this is a defamation of character. Báwo lẹ́yìn ìbò ṣe máa ìbanilórúkọ jẹ́ lélẹ̀, ìbanilórúkọ jẹ́ òun lélẹ̀ lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ sọ pé Tinubu ò ní ever wọlé ní ẹ̀kọ́. Olúwa Ọlọ́run yín sọ fún pé Daniel kò nínú ìwò kìnìún, ó máa kó yín yọ. Ọba tó yọ Shadrach, Meshach àti Abednego nínú iná ìléru, ó máa kó yín yọ. Ọba tó yọ ọdọọdún, ó máa kó yín yọ, ó máa kó yín yọ. This prophet ẹ̀yìn máa.